Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Bí a ṣe gbọ́, wọ́n ní màmá wa Esther Ajayi, wọ́n ní wọ́n wá sí inú palace kábíyèsí. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tí àwọn rí, bí àwọn èèyàn bí wọ́n ṣe wọ́n attack àwọn lórí pé àwọn fẹ́ so Queen Naomi àti kábíyèsí pọ̀. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ yìí pé Amójìsì wá bí ẹ̀ẹ̀mélòó ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà tí màmá wa tí wọ́n agree láti bẹ̀rẹ̀ marriage class pẹ̀lú Queen Naomi àti kábíyèsí, tí wọ́n ní pé àwọn olórí ń bínú. Ẹ dẹ̀ mọ̀ pé ìgbà tí kábíyèsí fi lọ màmá wa Fúnkẹ́ Felix, wọ́n ní pé kò bá ẹ̀sìn àwọn mu nítorí pé àwọn olórí yìí wọ́n ti lọ́kọ rí. Then wípé kò lẹ́tọ̀ọ́ ní ìlànà ẹ̀sìn àwọn kí ọkùnrin kó ìyàwó mẹ́fà jọ, kó dẹ̀ tún fẹ́ fẹ́ ẹlòmíì, èyí tó jẹ́ pé àwọn ò lè so kábíyèsí àti Queen Naomi pọ̀. Ṣùgbọ́n nígbà tí kábíyèsí sọ fún màmá wa Esther Ajayi, màmá wa gbà láti ṣe. Wọ́n ní màmá wa ní látìgbà tí àwọn ti bẹ̀rẹ̀ marriage seminar yìí pẹ̀lú kábíyèsí, wọ́n ní attack oríṣiríṣi làwọn ń rí tí àwọn èèyàn attack àwọn lọ́tùn lósì lórí ọ̀rọ̀ pé àwọn fẹ́ so kábíyèsí àti Queen Naomi pọ̀. Wọ́n ní gbogbo ọ̀nà ni wọ́n fi ń attack àwọn. Wọ́n ní ọjọ́ kan wípé wọ́n ń sùn ní inú living room wọn, bí wọ́n ṣe rí ọkùnrin kan tó wọ ilé nìyẹn. Wọ́n ní bí ọ̀rọ̀ yẹn, bí àlá yìí ṣe wá, wọ́n ló dàbí àlá ni. Wọ́n ní bọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni. Wọ́n nítorí ọkùnrin yìí, wọ́n ló di ọrùn àwọn mú. Ipò dẹ̀ ń sẹ́ pé kí àwọn fi Queen Naomi sílẹ̀, káwọn má dá sí ọ̀rọ̀ Queen Naomi mọ́. Wípé kí ni ti tàwọn táwọn fẹ́ so Queen Naomi àti kábíyèsí pọ̀. Wọ́n ní kì í ṣe nǹkan kékeré rárá. Wọ́n lọ ní Queen Naomi ò ní padà wá sínú palace, àwọn ò fẹ́ wọn nínú palace kábíyèsí, pé kí màmá wa Esther Ajayi kí wọ́n fi Queen Naomi sílẹ̀. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti ní ẹ̀yìn odi ìpè ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Ń kí yín, Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí kábíyèsí bí wọ́n ṣe ń wo màmá wa ní nígbà tí màmá wa tẹnu bọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹni tó wá sí inú living room àwọn tó wá fún àwọn lọ́rùn lójú oorun lórí ọ̀rọ̀ Queen Naomi, pé kí àwọn fi Queen Naomi sílẹ̀, káwọn má dá sí ọ̀rọ̀ àwọn Queen Naomi mọ́, wípé kí ni tiwọn tí wọ́n fẹ́ máa dá sí ọ̀rọ̀ wọn, wípé Queen Naomi ò padà wá sínú palace, wípé àwọn ò ní so wọn, àwọn ò ní gbà kí màmá wa kí wọ́n so wọ́n pọ̀, wípé nítorí pé kò lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí Queen Naomi padà wá sí inú palace. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́ tí wọ́n ní màmá wa wá sọ fún kábíyèsí nìyẹn pẹ̀lú gbogbo nǹkan tí ojú wọn ń rí, wípé àwọn èèyàn burúkú yìí wọn dáwọ́ ibi dúró. Wọ́n ní lẹ́ẹ̀kejì ni obìnrin tó tún wá bá wọn jà ní ojú oorun, wípé kí òun fi ọ̀rọ̀ Queen Naomi àti kábíyèsí sílẹ̀, wípé kí ni ti tòun láti sọ pé òun fẹ́ so àwọn méjèèjì pọ̀, wípé kí ni màmá wa Esther Ajayi ń wá nínú ọ̀rọ̀ yìí, wípé kí wọ́n yọ̀ǹda Queen Naomi àti kábíyèsí, Ìpè kan yọ̀ǹda ọ̀rọ̀ yẹn, ìpè kan má dá sí ọ̀rọ̀ Queen Naomi àti kábíyèsí mọ́, wípé nítorí pé àwọn ò ní gbà láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó wá sí ìmúṣẹ, wípé wọn ò ní jẹ́ kí àwọn méjèèjì fẹ́ra wọn. Wọ́n ní nǹkan tí màmá yìí ń sọ lójú àlá ní níbi tó ti wá attack màmá wa Esther Ajayi. Wọ́n ní tí wọ́n bá jáwọ́ lọ́rọ̀ kábíyèsí àti Queen Naomi o, wípé wọ́n máa deal pẹ̀lú màmá wa Esther Ajayi. Ọ̀rọ̀ tí a gbọ́ nìyẹn tí wọ́n ní wọ́n sọ ní fún kábíyèsí wípé ọ̀rọ̀ yìí ó really ba màmá wa Esther Ajayi nínú jẹ́ gan-an ni. Wọ́n ní màmá wa Esther Ajayi ní pé kò sí nǹkan tí àwọn obìnrin yìí lè ṣe fún àwọn o, wípé àwọn dẹ̀ máa rí i pé Queen Naomi padà sí inú palace kábíyèsí lọ́dọ̀ ọkọ wọn, wípé gbogbo ojúṣe tó yẹ kí àwọn ṣe pátápátá láti mú àwọn méjèèjì padà làwọn máa ṣe, wípé so àwọn fẹ́ ṣàlàyé fún àwọn obìnrin yìí wípé kí wọ́n jáwọ́, kí wọ́n dẹ̀ stay away ní ọ̀dọ̀ àwọn, wípé nítorí pé Queen Naomi ó deserve láti return sí ọ̀dọ̀ ọkọ wọn. Wọ́n ní nǹkan tí màmá wa Esther Ajayi ń sọ fún kábíyèsí ní allegedly bí a ṣe gbọ́. Ní màmá wa tẹ̀síwájú wípé òkùnkùn kan ò lè borí ìmọ́lẹ̀, wípé ọmọ Ọlọ́run ni Queen Naomi, pé kò dẹ̀ sí ọwọ́ ayé kan tó máa ká wọn, wípé gbogbo àwọn tí wọ́n ń gbé ọwọ́ ibi yìí pé orí ara wọn náà fi máa gbé. Wọ́n ní màmá wa sọ gbogbo ọ̀rọ̀ yìí fún bàbá wa Erin Ńlá. Wọ́n ní àwọn sọ gbogbo ọ̀rọ̀ yìí láti jẹ́ kí kábíyèsí mọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, wípé kí kábíyèsí dẹ̀ gbé ìgbésẹ̀ láti bá àwọn ìyàwó wọn yìí sọ̀rọ̀, wípé torí pé wọn ò jáwọ́ nínú gbogbo àwọn iṣẹ́ ibi èyí tí wọ́n ń ṣe, wípé ṣe ni wọ́n ń sáré kiri láti make sure pé ìpadàbọ̀ wá sí inú palace Queen Naomi kò ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí a gbọ́ nìyẹn tó ní màmá wa Esther Ajayi tí wọ́n sọ. Tí ẹ bá ń tẹ̀lé gist wa, a ti sọ fún yín tẹ́lẹ̀ lórí ìgbésẹ̀ màmá Esther Ajayi lórí ọ̀rọ̀ marriage kábíyèsí, èyí tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe marriage council fún wọn, tí wọ́n dẹ̀ ti jẹ́ pé wọ́n ti dé abala èyí tí ó yẹ kí wọ́n dé lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn lé, so ìgbà tí màmá wa dẹ̀ ń rí gbogbo àwọn nǹkan yìí tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìyàlẹ́nu, wọ́n ní láti lọ kán lọ bá bàbá wa Erin Ńlá láti sọ̀rọ̀ yìí fún bàbá wa Erin Ńlá lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti lórí gbogbo nǹkan tí wọ́n ń rí nínú palace kábíyèsí tó jẹ́ pé wọ́n ní attack yẹn palace bàbá wa Erin Ńlá ló ti ń wá. So ẹ̀yin èèyàn lé, àmọ́ nǹkan tí kábíyèsí máa sọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ́n ní màmá wa ní kán warn àwọn olórí kan, pass message fún wọn pé kán jókòó sí ibi tí ọkọ wọn fi wọ́n sí, pé àwọn ò ń ṣe ẹni tí wọ́n lè dojúkọ àbí tí wọ́n lè rán èèyàn sí láti wá dojúkọ àwọn, bí a ṣe gbọ́ allegedly nìyẹn.
Ẹ̀yin èèyàn lé, gbogbo ọ̀rọ̀ yìí, àwọn olórí wọn dúró lásán o. Ṣe ni wọ́n attack àwọn èèyàn lọ́tùn lósì náà, dojú ìjà kọ àwọn èèyàn. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Queen Naomi ń bọ̀ wá sínú palace kábíyèsí ni. Wípé gbogbo ọ̀nà tó kí wọ́n gbé àti tí wọ́n kàn sáré lọ, pé kábíyèsí àti Queen Naomi wọ́n padà bọ̀ wá together ní June yìí láti máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé, a gbọ́ gist a ní ká mú wá fún yín. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run Ọba. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Òkè òkè ni ọlá yín á máa lọ o, ọlá yín ò ní lọ ìsàlẹ̀. Please share this video, like and subscribe. God bless you.